Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń súnmọ́lé tí kò tó ọdún 2 mọ́ báyìí, tí àsìkò ètò òṣèlú gbogbogbò orílẹ̀-èdè tọdún 2027 náà tóun náà kò tó ọdún 2 mọ́, níṣe ni oríṣiríṣi ìròyìn máa ti ń jáde, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ṣùgbọ́n ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gan ni a fẹ́ sọ nípa ẹ̀ lọ́sẹ̀ yìí o, pàápàá ètò kan gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ní Alhaji Oríyọmí Hamzat tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbò FM tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun la fẹ́ sọ nípa ẹ̀ o, pẹ̀lú bí wọ́n ṣe ń gbé ìròyìn kiri pé bàbá náà ó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tọ́rọ̀ ọ̀hún tó ti fẹ́ di ariwo tí Oríyọmí Hamzat tó sì ti tú àṣírí nǹkan tí àwọn olóṣèlú tí wọ́n ń ṣe fún un, pàápàá bí wọ́n ṣe ń gbógun tì í nítorí pé wọ́n ń gbé ìròyìn pé ó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Bí ẹ kò bá gbàgbé, láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ọ̀yọ́ ń pè ọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpolongo òbò lábẹ́lẹ̀ fún Oríyọmí Hamzat. Yàtọ̀ sí àwọn pósítà ìpolongo òbò ẹ̀ tí wọ́n ń lẹ̀ káàkiri, níṣe ni wọ́n tún ń gbọ́ orí ẹ̀rọ ayélujára lọ láti kàn sí ọmọ bíbí ìlú Ìbàdàn náà pé kó jáde síta kó wá ṣojú àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé wọn sọ bóyá gómìnà náà ń pè fún tàbí sẹ́nítọ̀ tàbí ọ̀nàrẹ́bù làbújá, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé ipò gómìnà gan ni wọ́n ń pe Oríyọmí Hamzat sí láti wá dù. Nígbà tí ariwo sì pọ̀ tọ́pọ̀ èèyàn ń sọ pé bóyá Hamzat bóyá yóò dáhùn tàbí kò ní dáhùn, àwọn Ọ̀yọ́ ń pè ọ́, ó ní Oríyọmí Hamzat fúnra ẹ̀ ló máa padà fèsì. Bẹ́ẹ̀ ló tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn olóṣèlú tí wọ́n ń fojú ẹ̀ rí lábẹ́lẹ̀ lórí bí wọ́n ṣe ń gbé ìròyìn kiri pé ó fẹ́ du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Nígbà tó ń jáde tó ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ nínú fídíò tó ṣe síta, Oríyọmí Hamzat jẹ́ kó di mímọ̀ pé kò sẹ́ni tí ó lè fi agídí mú òun láti jáde du ipò, kò sẹ́ni tó lè fagídí mú òun láti má ṣe jáde dupò. Ó ní ọ̀rọ̀ tí àwọn kan sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ lòun, òun kò sì lè jáde dupò, ó ní ọ̀rọ̀ tí kò dá ní. Oríyọmí ní bóun bá gbégbá ìdìbò lóun bá wọlé déédéé, bóun bá sì wọlé déédéé, ó ní àwọn tó ti gbégbá ìdìbò lánàá tí wọ́n ti lọ tí wọ́n wọlé, oníṣẹ́ kúrò láyé àbápa wọn ni. Oríyọmí Hamzat wá jẹ́ kó di mọ̀ pé òun ò mọ̀ pé nítorí ìròyìn tó ń gbé kiri bóun fẹ́ ṣòṣèlú làwọn olóṣèlú tó máa ń fóun lẹ́ran ọdún iléyá ni wọ́n ṣe mú ẹran wá lọ́dún yìí. Ó lóun kò mọ̀, ṣùgbọ́n tó wá bẹ̀ wọ́n o wípé pẹ̀lú bá ṣe ń gbórúkọ òun pòun fẹ́ díje dupò gómìnà, ó ní òun ò tí ì sọ fẹ́nikẹ́ni pòun fẹ́ dupò gómìnà tàbí òun ò dùn ó ní kó má ṣe máa fi ìbọn lé òun tàbí lépa ẹ̀mí òun kiri, pàápàá bó ṣe tú àṣírí wípé àwọn olóṣèlú kan tí wọ́n gbógun ti ọ̀rẹ́ òun kan tí ó jẹ́ ẹlẹ́yinjú àánú mẹ̀kúnnù tó fẹ́ díje dupò òṣèlú ṣùgbọ́n tí wọ́n jọ orí tíkẹ́ẹ̀tì gbà, ó láwọn ló wà lẹ́yìn ìròyìn bá ṣe ń gbógun tòun pòun gbọ́dọ̀ jáde dupò òṣèlú, tó sì lóun ò mọ̀ pé ìdí rèé táwọn olóṣèlú kan tó fi ń sá fóun tí wọn tó fẹ́ fóun ní nǹkan mọ́ bíi ti tẹ́lẹ̀.